Ọ̀gá, you are a reaper. Àṣírí yín ti tú. Ìjọba dáńkú wọn ní music làwọn máa bá kú, àṣírí reaper ni wọ́n. Ẹ̀ṣọ́ ṣọṣọ ló ń ṣe kiri. Bá ṣe lọ gba 5 million Davido 7 months featuring owó Davido. The man don message me say, "Hey you, I give Ìjọba Dáńkú 5 million, say my artist wan feature Davido 7 months." Wọn ti deliver, ọlọ́pàá gbé wọn, ẹ̀ṣẹ̀ fìjọba dákúlẹ̀ ní àṣírí wọn mo tú síta ẹ̀. Ẹ̀ṣẹ̀ fún ẹ lọ́la péjọ Monday àbíjọ́ òlé ẹ̀ṣẹ̀ bail wọn. Bóyá mi mọ̀ bóyá Davido mọ̀ pé ọ̀ṣà náà account Davido lọ fi rip ṣá. Ọmọ ẹ̀ máa ń fa account tiwa náà rip nìyẹn. Ìgbà tí ẹ máa ń fa account wọn gbowó wọn lónìí kí sáré lọ sí First Bank, UBA Bank, Union Bank. Èmi náà ti ń transfer sí i ṣẹ̀kọ́ tó sẹ́rí.
Portable ló máa ń ṣe transfer.
Ẹ wọ́n tẹ́bù ló tún ṣe transfer sí i, ó lè máa bó káàdì ẹ money money ẹ Bọ́lájí. Zazo chilling in London with Mama. Ṣáà ti rí ká TNT ó pọ̀. We dropping song soon. Ṣáà ti rí. Zẹ̀kọ́ tó sẹ́rí ẹ̀ produced by Upon the Popo máa ń gbọ́ Tutti.
Tutti.
Oko lọkọ Òbò.
Akọ̀bí.
Oko lọkọ Òbò produced by Tutti. Dropping soon. Yíká TNT feature Portable Ọmọlálọ́mí. Oko lọkọ Òbò produced by Upon the Popo. Tutti Upon the Beat. Dropping soon. Go drop the video for London. Mama dey here. We kala for London. Disturbing London. Na London Mama dey o. Mama base London so I no come London come meet Mama now. Go shoot the video. Dropping soon. Kálá márùn-ún ẹni má ṣe transfer. Máa ń mi ẹ bá ń jẹ́ kọ́mọ̀. Ipò pọ̀. Ẹ bisa bisa. Kìsẹ̀kọ́ tó sẹ́rí ẹ̀.